Sí, ẹ bá mi gbọ́ lọ́mọge, ọmọ tó yàtọ̀ sí kọ́rọ̀ yọ̀kẹ́, ẹni tí ó bá létí jọ kó fọpọlọ gbé, rápà tó bá lọ gbé màá ní pé kọ́ lọ gbé ṣe jọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé. Èmi bíríkìlà tó fẹ́ fẹ́rẹ́ mọ́lé, ẹ máa wo gbé bòrò bọ̀dá tójú bọ̀ ilé ìṣọ́bọ̀ olúyọ̀ké, ọtí wàlẹ̀ tún lọ gé ṣe àkàrà wa original. Àwọn ṣẹpẹtẹ́rì pọ̀ níbí náà filé pọtí fọ̀nà roka fọ́nì làwọn eléyìí sọmọ lókà ṣọkọyọkọtọ ẹlẹ́fọ̀ ríro ẹyẹ fi tí wọ́n máa wẹ́bà yíbò ẹ máa wọ̀dẹ̀ alákọ̀rí ẹ̀gbọ́n yíbò tó ní kárí bí òkì mú kókò nígò gbàmúgbàmù jìgìjìgì àmúrọ̀bà jìgìjìgì ẹ̀fún wọn lọ́bẹ̀ ní police station kẹ́ni kọ́ lọ fi jẹ̀bà ní kirikiri sẹ́ẹ̀kẹ́.
Honorable Piki, Honorable Piki, hey, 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 hey.
Hello, Alpha Picasso dà? Àwọn ọmọ ológun yẹn ti wà online.
Saka tí pàdé yóò ṣàrí post freestyle mi mo fọ́ tán. Dókítà comment sínú post mi mo kọ́ gbọ́. Dábòlì sọ pé kọ́ máa forí mi ṣohun tán gbọ́. Ẹ ṣáà máa bá mi lọ kẹ́ máa fọ̀rọ̀ mi ṣàrí kọ́gbọ́n. E no easy to blow, but ìgbìyànjú is wanted. O gbọ́dọ̀ ní connection fún bàbá ẹ̀ to be noted. Ọ̀rọ̀ ya Sẹ̀kíra má ti ń jẹ́bà kò lọ bẹ́ẹ̀. Ọpọlọ jí pépé láàrin àwọn goose mi kò sọ dẹ̀. Àbí Iyemọja wo ló fẹ́ wẹ̀ nínú volcano? Ẹyẹ fi kẹ̀kẹ́ wé márúwá torí kò gbèrò. Tí bá sọ nǹkan tí mo pass through ọ̀gá kí ni kò tóró. Gbogbo step tí mo take ìgbìyànjú tí mi kò rò bọ́ mi ò fọ́. Mo tún ṣàkúṣàkú fáwọn tó fẹ́ jò. Èmi yọ́sùn fowó mi dà fọ́rùn fáwọn tó fẹ́ kó bọ́ mi ò gbọ́. Mo tún ṣe tíkìtì sọ̀rọ̀ tó fẹ́ sọ. Àwa láti bọ́dà àtúndídì dínà tó fẹ́ lọ. Ṣètì gbọ́ sà tẹ́ bá bẹ́ sí mi mo kọ́ṣẹ́ plumber ọ̀ṣà ẹ fẹ́ máa pe dán bí Harry Potter máa sì dúró ní 12 lórí kí n tó pòsì ní star. Ọlámídé má bínú, you know I must need cash.
Òun ló ti gbọ́ yẹn, kò fi sétí kò ó ti yẹ.
See, my wire don disconnect o. Honorable Fiki, ah, Jẹ́pà. Ẹnu kó wọlé pẹ̀lú bands lọ́wọ́ yìí máa forí sún yín. Máa pa fáàmì bẹ́ẹ̀ fẹ́ sá lọ máa forí mú yín. Tẹ́bá tún lọ bẹ́ẹ̀ wá máa nà yín nẹrú kú yín. Tá máa tún ní kẹkúlẹ̀ sẹ̀méjì pẹ̀lú orúkú yín. Ògo mi máa láàgọ̀, I talk it gbòòlì. I dey for bus stop, I still dey wait for the glory. Bus calabash, tó bá cross our path, wákàtí the real devil, one still for me noli. Bread pẹ̀lẹ́ wá àyàsẹ̀ kí òkè ń gba salary. Ológbòjò bàbá, no see blood in my diary. Tears in my eyes, 'cause nobody dey inspire me. I just dey wonder the story self no dey inspire me. Èmi irúnmọlẹ̀, àwa la lójú pọ̀ ọbẹ̀, máa gbẹ̀bà lọ́wọ́ yìí, máa wọnú kíṣì, máa tún pọ̀ ọbẹ̀. Mo rà kàràkàrà, mo flow dáradára, má lọ sùn sárasára, ó yá dance gbàràgbàrà, torí shit máa jọ. Ajé orun jù sódì mi lọ, pátá ìyàbọ̀ ni kò lè mọ̀, even tó bá fi clean fọ̀. Irọ́ ti bá pọ̀ fún yín, yájú bọ̀ biscuit cream lọ, ẹgbẹ́ kò tí sí títì, kẹ́ máa wo season film lọ, kìràkìtà ẹ̀dá láyé wò ó lè fà.
Àti gbọ́ pẹ́ àwọn kì í fi ṣẹ́ dọ́là.
Agbára ni mo fi kówó mi dé, Gucci ni mo wọ̀ kúrò nílé. Talẹ̀ fẹ́ sọ fún náà tí kò ní yé gúdà tuntun bọ̀tù lámú kúrò níbí. Ṣé ẹ wo Ṣàngó no dey use gas, security no dey lose guard, fọjà sára stone dey louvers, rọra jọgọ don't be too fast, spread your clothes make you dry well. Bẹ́ẹ̀ mú náà lọ mí go by jẹ́ níbi ìyá tó go no go stand well, me I go tell me to fry egg. Ẹgbẹ́ dọ́là sórí tébù, wà gbọ́dọ̀ ṣá sórí Facebook, yànnà pàjá ló bí gẹ̀ẹ́tù wo àlàyé mi bọ́ ní sẹ́kù.
Shower your blessing.
Shower your blessing. The world is for the way.